Ẹ kú dédé àkókò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwọn òkè tí ń sọ irọ́ di ọ̀rọ̀ ká tó rọ̀rọ̀ sọ, torí pẹ̀lú mi sí Odùduwà ó ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu tí a ò. Orúkọ ọmọ báyìí nìjánu ọmọ, okùn tẹ́rí yẹn nìjánu ẹ̀sìn. Imam Abdulwaheed lórúkọ tẹ̀mí jẹ́ o. Ẹ̀tọ́ máa bá wa ká lọ fún tòní. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, akínyìn o, akínyìn, ẹ kú gbogbo ìgbà, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì Jígí Alára. Ẹ máa bá wa ká lọ, kí la tún mú wá fún yín fún tòní. Ikú Mohbad mà ti tún súyọ báyìí nílé ẹjọ́ làbújá o. Wọ́n ní kí ọlọ́pàá wádìí bàbá rẹ̀ pẹ̀lú Wùmí tó jẹ́ ìyàwó rẹ̀ o. Ilé ẹjọ́ gíga àpapọ̀ kan nílùú Àbújá ti kéde pé òun yóò bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ẹjọ́ kan o tí wọ́n pè láti kà á nípa fún iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà pé kó tún ìwádìí bẹ̀rẹ̀ o lórí ikú tó pa gbajúmọ̀ olórin tàkasúfèé ní Ìlérí Olúwa Lọ́ba tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Mohbad o. Onídàájọ́ James Ọmọ́tọ̀sọ́ kéde ọjọ́ 28 oṣù karùn-ún láti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ náà o. Ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó ní olùjẹ́jọ́ o nínú ẹjọ́ náà, èyí tí àjọ kan tí kì í ṣe ti ìjọba, The Registered Trustees of Break the Silence Foundation, pè ó lórí ìwádìí ikú tó pa Mohbad o. Àjọ náà ń béèrè fún àṣẹ ilé-ẹjọ́ láti kàn án nípa fún iléeṣẹ́ ọlọ́pàá láti tún ìwádìí bẹ̀rẹ̀ lórí àwọn ohun tó rọ̀gbà yíká ikú gbajúmọ̀ olórin náà, eléyìí tó wáyé ní oṣù kẹsàn-án ọdún 2023. Lára àwọn ẹ̀bẹ̀ tí àjọ náà gbé wá sí ilé-ẹjọ́ náà ní àṣẹ kàńpá láti mú kí olùjẹ́jọ́ ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ìlàkalẹ̀ abala ìkẹrin ìwé òfin àkóso iṣẹ́ ọlọ́pàá ti ọdún 2020. Wọ́n fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá pe gbogbo àwọn tó wà pẹ̀lú olóògbé náà lásìkò ìkẹyìn rẹ̀ o, pàápàá jùlọ ìyàwó rẹ̀ Ọmọwùmí Cynthia Alọ́ba, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ akọrin náà, bàbá rẹ̀ tí wọ́n ní ó sáré bo òkú ọmọ rẹ̀ mọ́lẹ̀ láì gba àṣẹ lọ́wọ́ ọlọ́pàá o. Bákan náà ni wọ́n tún rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ náà pé kó kàn án nípa fún àwọn ọlọ́pàá o láti fi páńpẹ́ òfin mú ẹnikẹ́ni tó bá lọ́wọ́ lọ́nà kan tàbí òmíì o nínú ikú gbajúmọ̀ akọrin tàkasúfèé náà pẹ̀lú ẹ̀rí tó bá fìdí rẹ̀ múlẹ̀. Kí nìkan tó ṣẹlẹ̀ ṣáájú gan-an? Mohbad jáde láyé lẹ́yìn oṣù kẹta ọdún 2023 tí ikú rẹ̀ sì ṣokùnfà onírúurú ìwọ́de àti ìfẹ̀hónúhàn káàkiri ọ̀pọ̀ agbègbè ní Nàìjíríà, lẹ́yìn tí ọ̀pọ̀ ń wòye pé ejò lọ́wọ́ nínú lórí ikú rẹ̀ o. Ọdún 3 ti kọjá báyìí, àmọ́ ìbéèrè gbogbo tó yí ikú Mohbad ká kò tí ì rí ìdáhùn yálà látọ̀dọ̀ ìjọba tàbí àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa bá wa pẹ̀ka o, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun o bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.